Sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, kò lè fọwọ́ sọ̀yà o.
Ìwọ tínú rẹ bá dùn kó pàtẹ́wọ́. Ìwọ tínú rẹ bá dùn kó pàtẹ́wọ́. Ìwọ tínú rẹ bá dùn tí ó sì fẹ́fẹ́ yìí hàn. Ìwọ tínú rẹ bá dùn kó pàtẹ́wọ́. Ìwọ tínú rẹ bá dùn kó dìde dúró. Ìwọ tínú rẹ bá dùn kó dìde dúró. Ìwọ tínú rẹ bá dùn tí ó sì fẹ́fẹ́ yìí hàn. Ìwọ tínú rẹ bá dùn kó dìde dúró. Àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ́ta sọ ìyàbò rà sùn. Ẹnì bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wáyé ọ̀lẹ́ o, ọ̀lẹ́ o.
Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbò ra sùn. Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí, ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o. Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí, ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o.
Ẹrù kan mẹ́tàlá nǹkan fọlẹ́, àwọ̀nà oko ṣàṣù márìpẹ́ o. Ọ̀lẹ́dẹ̀ bòde fọkọ̀ pamọ́, ẹ wá wáyé Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Mo fẹ́ ká yẹ network yìí wò bóyá yọ gbà wá láàyè láti bára wa sọ̀rọ̀ lálẹ́ yìí. Bí ó bá wá fún wa láàyè, ibi tá a fẹ́ yà lónìí ọ̀pọ̀, ibi tá à ń lọ lónìí òjè.
Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà.
Welcome on board. Ẹ káàbọ̀ sójú òpó yìí, Àkàndọ̀rọ̀ Awíkonko, live and direct on Facebook. Ẹ ti rí nǹkan tí mo fi ṣe topic program mi fún talẹ́ yìí.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́.
Àṣebípọ̀ nílẹ̀ yìí, àwàdà kọ́. A ti wá ṣe sí ibo láyà sí ibo lárìn sí lórí ọ̀rọ̀ Yorùbá.
Ẹni dalẹ̀ abalẹ̀ lọ́wọ́. Ẹ̀wẹ̀ ní.
Àwọn ọ̀dàlẹ̀ kúnlẹ̀ yìí bá tákún. Àwa lè torí akọ́bẹ̀jẹ́ káfọ́kòkò ọbẹ̀ sọnù bí o.
Ẹ̀wẹ̀ ènìyàn ẹ ò ráyè lóde náà. Ènìyàn ènìyàn yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ó ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà. Bọ́mọdé ṣòbó àwòwájú.
Ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun? Ìgbà wo ló tó lè dohun ìtàn? Ọ̀tẹ̀ nílé, ọ̀tẹ̀ lájò, ọ̀tẹ̀ rèé ò níbi gbogbo.
Àwẹ̀yìn wo kéènìyàn tó dìde.
Ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun? Ìgbà wo ló tó lè dohun ìtàn?
Ṣé ẹ gbọ́rọ̀ tí ẹnìkan sọ nípa olóyè Ìbà Gani Adams? Ó ní kì í sọmọ Yorùbá. Ṣé ẹ̀yin náà ti gbọ́? Ṣé ẹ ti rí? Kí lonítàn fẹ́ mú jáde ńbẹ̀? Kí ni tó fẹ́ ká mọ̀? Ìkórìíra ni, ẹ̀gàn ni, ọ̀tẹ̀ ni, àbí bẹ́ẹ̀ ló ṣe rí ní tòótọ́? Bó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí, kí ni tá a fẹ́ gbà nínú ẹ̀? Kí ni tá a fẹ́ gbà nínú ọ̀rọ̀ ẹ̀yìn? Kí la fẹ́ gbà nínú èbò ẹ̀yìn? Again, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ àlùfàǹsá sáwọn kábíyèsí wa, Aláàfin ṣe báyìí, Ọọ̀ni ṣe báyìí, ẹ jẹ́ ká yára wa ní brain, ẹ jẹ́ á yára wa lọ́pọlọ ni mo ń sọ o. Ẹ jẹ́ á mọ nǹkan tá a fẹ́ sọ, ẹ jẹ́ ká sì mọ nǹkan tá à ń ṣe. Ṣé nǹkan tá à ń ṣe ṣé lórí ọ̀rọ̀ Yorùbá ni, àbí a ní motive míì behind ẹ̀? Kó tó di pa àmọ́ sọ̀rọ̀ sí Táyé, àmọ́ fọ̀n pọ̀rí Kẹ́hìndé, àmọ́ sọ̀rọ̀ àlùfàǹsá sí Ìdòwú. Ó yẹ kíran Yorùbá ó ronú. Ọjọ́ wo, ìgbà wo, ọdún wo, oṣù wo níran Yorùbá ó tó fi ẹnu kò sọ́nà kan? Só lè wáyé, sí ò lè wáyé? Bí ó bá wáyé, kí ni yóò ṣẹlẹ̀? Bó bá wáyé, ipò wo lábàárà wa? Ó yẹ kájọ jókòó, kájọ sọ láàrin ara wa. Gbogbo ẹni wọ́n yan nàná lónìí. Olóyè Sunday Igboho ó wà ní ìpínlẹ̀ Ògùn, wọ́n lọ sí ìpínlẹ̀ Ògùn. Yorùbá náà ni. Mo sọ kinní kan sẹ́yìn, mo ní ogun Sunday Igboho kọ́ lélẹ́yìí, ogun gbogbo ìran Yorùbá ni. Kò kúkú kò lọ síbẹ̀ láti lọ fàjàngbọ̀n, ibi tó lòun lọ ni láti lọ sí inú igbó. Ṣùgbọ́n mo fẹ́ ká correct impression kan. Gbogbo àwọn ọmọ Yorùbá, ó dàbí ẹni wípé ẹnu wa tàbí èdè wa tàbí ìsọ̀rọ̀ wa, òun náà ló ń kó ìṣòro bá wa. Yorùbá ní.
Ẹ̀wọ̀ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ṣé network yóò fún wa láàyè àtàǹfààní láti bára wa sọ̀rọ̀ lónìí? Torí pé ó ṣe pàtàkì pọ̀ láti wí nǹkan tá a fẹ́ wí pápápá. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mo ní ó dàbí ẹni pé ẹnu ní kó ọ̀ràn bá ẹ̀rẹ̀ bá ṣe wí, wọ́n ní ẹnu ní kó ọ̀ràn bá ẹ̀rẹ̀kẹ́. Mo fẹ́ ká correct impression kan. Kí ni impression tí mo fẹ́ ká correct? Ó ní wípé ká má máa sọ wípé Fúlàní, ká má máa sọ wípé Fúlàní darandaran mọ́. Ẹ jẹ́ á sọ wípé àwọn jàǹdùkú tí wọ́n ń yọ wá lẹ́nu, because tá a bá ti ń dárúkọ Fúlàní, a ti ń dárúkọ ẹ̀yà míì lélẹ́yìí tí àwọn èèyàn jẹ́ kó yé wa wípé dọ́símì wípé gbogbo Fúlàní ni ọ̀dà, because àwọn Fúlàní kan.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Ẹ má bínú torí Ọlọ́run, ẹ jẹ́ ká ẹ foríjì mí. Èmi náà kọ́ ò, network ni o. Kọ́lọ̀ ń wá jẹ́ kó lákó fún wa láǹfààní láti bára wa sọ̀rọ̀ ni. Kí ni nǹkan tí mò ń sọ ni wípé Fúlàní mọ́, ká sì mọ́ dárúkọ Haúsá mọ́, ká gbà wípé ẹ̀yà tá a jọ wà ní Nàìjíríà làwọn yẹn. Ẹ jẹ́ ká máa sọ wípé àwọn jàǹdùkú, ẹ jẹ́ ká máa sọ pé àwọn jàǹdùkú. With that, kò ní jẹ́ pé kò ní jẹ́ attack lórí ẹ̀yà kan mọ́, kò ní jẹ́ ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà bí àwọn kan ṣe ń gbé mọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn gómìnà ilẹ̀ Yorùbá ti ṣe ìpàdé pọ̀ ń pé ẹni tó bá fẹ́ ní tó bá fẹ́ sin màlúù tàbí tó bá fẹ́ ṣòwò màlúù, kó ní ranches. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ aṣíwájú àwọn ẹ̀yà Fúlàní lókè ọya, ìgbéraga ń bẹ léjìká wọn. Ó dàbí ẹni pé aṣọ oní shoulder pad ni wọ́n máa ń wọ̀ àti bàtà tó ní spring lẹ́sẹ̀. Wọ́n ń bẹ́, wọ́n ń bẹ́. Àwọn Miyetti Allah, àwọn Northern Elders Forum, wọ́n láti máa sọ fún àwọn gómìnà wa wípé àwọn ni kí wọ́n pèsè ranches fún àwọn Fúlàní tí wọ́n ń daran nílẹ̀ Yorùbá. Ó dàbí ẹni pé nǹkan kan ti kó wọn lọ́pọlọ lọ, because bí ó bá jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó kan anybody pẹ̀lú business tẹ́nìkan ṣe. Wọ́n ń ta màlúù, wọ́n ń da màlúù. Tí wọ́n bá ta màlúù wọn, ta ni wọ́n ń kówó ẹ̀ fún? That means ẹni tí yóò ṣòwò àlè dandan ni kọ́ lẹ́ní. Mike Adenuga kò ní sọ fún mi nísìnyí pé torí kí n bá lo Glo, kí n lọ ra mast. Kò ní fẹ́ sọ bẹ́ẹ̀. Òun gangan òun ló fẹ́ ṣe business, òun ló gbọ́dọ̀ kó owó ẹ̀ pé látilẹ̀. So àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀ tí àwọn ará òkè ọya ń sọ nìyẹn. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bì í, Amọ̀nà tá a lè gbà kojú àwọn èèyàn wọ̀nyí, ó lè má jẹ́ ní dojúkojú, àmọ́ tá a lè fi ṣe wọ́n. Ní mo ní kò rọrùn fún wa láti block àwọn mọ́tò kan wípé ẹ̀ ń kó màálù lọ sékòó, irọ́, ẹ̀ padà ń bí báyìí. Kò sí ẹ̀yà kankan tó lè ṣe bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọrọ̀ ajé tí wọ́n ní, ibi tó bá sì wù wọ́n ni wọ́n lè kó lọ. Ó wá wà lọ́wọ́ àwa níwọ̀nba àgbà tá a ti mọ̀ wípé number one, àwa là ń patronize wọn jù, àwa là ń ra àwọn nǹkan yìí lọ́wọ́ wọn. Lélẹ́yìí tó dàbí ẹni pé òun náà ní tó ń ró wọn lágbára owó. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi, tí kinní ìbá tún ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i, wọ́n end program yìí bẹ́ẹ̀. A jẹ́ wípé ìgbà míì lálàǹfààní láti treat àwọn topic tí a fẹ́ treat yìí. Ìdí ni wípé bó ṣe ń lọ tó ń bọ̀ yìí kò jẹ́ ká láǹfààní àti sọ nǹkan tá a fẹ́ sọ kó gún régé. Bó ṣe ń wá ní ìdákúrekú yìí kò pọ́n, kò fi gbogbo ara bá mi lára mu. Gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ, bó bá fún wa lórí ọ̀fẹ́ àti sọ, á sọ. Bí ò bá fún wa lórí ọ̀fẹ́ àti sọ, á fi sígbà míì. Kọ́lọ́ngọ́ mọ́ fi kú tọ́ yáwọ́ pa gbogbo wa, kọ́lọ́ngọ́ dá wa sí ju ọ̀la àti ọjọ́ mẹ́rin lọ. Gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ, òun ni wípé níwọ̀nba àgbà tá a ti mọ̀ wípé àwa là ń patronize wọn, àwa là ń bá wọn nájà, àwa là ń bá wọn rajà. Ìdí ni wípé àwa là ń ṣènáwó tá ń dá màlúù gbálẹ̀. Ó níye màlúù tí ń sùn ní sátidé sátidé nílẹ̀ Yorùbá, ìyẹn nìkan kọ́, ó níye màlúù tí wọ́n ń pa lójoojúmọ́ nílẹ̀ Yorùbá, látèkó dógùn dọ́yọ̀ọ́ dọ́sùn dé Kwara dẹ́kìtì dòǹdó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ Yorùbá la ti ń jẹ náà mọ̀. Àwọn tí wọ́n ń sìn wọn ìpa jẹ lọ́dọ̀ wọn. Èèyàn mélòó ní tẹran ní pẹran tà lókè ọya? Mélòó ni wọ́n ń jẹ? Dọ́símì wípé kò sí ẹran kankan tá a tún lè fi ṣènáwó mọ́ lẹ́yìn màlúù. Àkọ́kọ́ nìyẹn. Dọ́símì wípé kò sí ẹran kankan mọ́ tá a lè jẹ nílé oúnjẹ wa. Tẹ bá wo dáadáa, ẹ rí i pé àwọn ìyá tiwa, àwọn ni wọ́n ń ta ràgó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ràgó yẹn lẹ̀yìn ń pè ní ògúnfe lónìí. Kò sílùú tí wọn kì í ti ní ìsọ̀ ẹran. Ìsọ̀ ẹran wọ́n máa ta adìẹ, adìẹ àgbébọ̀ ni, adìẹ àkùkọ ni, adìẹ àṣẹ́sìn ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kó tó di pé ayé dayé alágíríkì, ayé global, àwọn ìyá wa ni wọ́n ń ta ẹran ràgó yìí, òun náà ni wọ́n ń pa á sèkó mọ́ láyé àtijọ́. Now ìran Yorùbá ti wá àti wá bá débi wípé àní ọpọlọ, àní làákàyè. Tá a bá fẹ́ ṣe léyà, àbá fẹ́ ṣètùnú àwẹ̀, á ṣẹ̀ṣẹ̀ máa dúró kí wọ́n kó àgbòdé látòkè ọya. Á ṣẹ̀ṣẹ̀ máa ẹ̀spẹ́ẹ̀tì àgbò láti òkè ọya. Àwọn ni wọ́n wá tà fún wa, iye tí wọ́n bá tà fún wa náà lára. Ọpọlọ wa ò sí débi wípé ó yẹ ká rí lára àwọn tí àwọn náà ń rà á tà ń bí tí wọ́n lè sìn. Wọn ò a lè dá àgbò lásán sìn nílẹ̀ Yorùbá. Láwa sọ pé màlúù, bí ata wọn ò bá dé látòkè ọya, àní jata. Bí wọn ò bá kó tìmọ́tì dé, àní jẹ tòmátò. Bí wọn ò bá kó atarodo dé, àní jẹ atarodo. Meanwhile, Yorùbá máa gbin atarodo oríṣiríṣi tẹ́lẹ̀tẹ́lẹ̀. À ń gbìn sẹ́gbẹ̀lé, à ń gbìn sínú oko. Mo rántí ìgbà táwa máa ń lọ sóko, ata tá a fi jẹ ọbẹ̀ jálè oṣù jálè ọdún, inú oko láti rí aláta sọ̀m̀bọ̀ ńbẹ̀, alátarodo oríṣiríṣi. Àtúnwá ní ata wẹ́rẹ́, ata wẹ́rẹ́ tó jẹ́ pé tó bá ti bu díẹ̀, tó bá fi sebẹ̀, bẹ́ẹ̀ bá fi nǹkan míì já láàrin ẹnu ọ̀fẹ́ ìta ń pa. Ńbo wá nílẹ̀ Yorùbá ń lọ? Ńbo làwa Yorùbá ń lọ? Kí làwa Yorùbá ń ṣe gangan lówó? Gbogbo òwò táwọn ọmọ Yíbo wá ń ṣe nílẹ̀ wa, táwọn ọmọ Haúsá Fúlàní wá ń ṣe nílẹ̀ wa, àwa wá káwọ́ gbéra. Wọ́n make owó lọ́dọ̀ wa, wọ́n fi wá ṣe business. Sátidé tó kọjá, ó níye màálù tí wọ́n pa tí wọ́n fi ṣènáwó. Dọ̀símì wípé àwa ní ẹni tó lè sin màálù láàrin wa nílùú wa, tó jẹ́ pé bí wọn ò bá kó màálù tí wọ́n dé, àjẹ màálù. Kí ni problem wa? Ẹ̀dẹ̀ wá ní àwọn ẹ̀yà tó kù ò lè pa yín. Tí wọ́n bá poison màálù gan kọ́? Yes, tí wọ́n bá poison ata ńkọ́? Wọ́n fẹ́ yànkè yín ni. Tí wọ́n bá poison tòmátò ńkọ́?
Àṣàkùkù mọ nǹkan kan lè sọ pé wọ́n preserve ẹni. Gbogbo poison dẹ̀ kọ́ ló ń pààyàn lẹ́ẹ̀kan ṣoṣo. Gbogbo poison kọ́ ló ń pààyàn lójú ẹsẹ̀. Àwọn kan wà tó lè lo odidi ọjọ́, àwọn kan wà tó lè lo 24 hours, àwọn kan wà tó lè lo ọjọ́ 7, àwọn kan wà tó lè lo 40 days, tó lè lo 30 days. Tí wọ́n bá po poison mọ́ ẹ̀wà ńkọ́, tẹ bá gbóòórùn rẹ̀, tẹ sọ pé tán sọ fún ipò oògùn kòkòrò ẹ̀wà ni, kí ni nǹkan tá a fẹ́ ṣe? Ìran Yorùbá wa lè dá nǹkan kan ṣe mọ́ fúnra lára wa. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, majority wa ló jẹ́ pé lẹ́nu géètì ẹ̀, Haúsá tàbí Fúlàní ní sí géètì ẹ̀. Ìran Yorùbá bàjẹ́ débi pé nínú àwọn fìjìláńtẹ́ tí ń sọ àdúgbò wọn, Haúsá Fúlàní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Afọmọ àparò sábẹ́ à ń gbé kà. Afọmọ àparò sábẹ́ à ń gbé kà. A lè dáta gbìn mọ́, a lè dá tòmátò gbìn mọ́, a lè kájẹ sọ pé àgbìn àlùbọ́sà sáà ti tẹ́ẹ̀sì àlùbọ́sà nílẹ̀ wa, a rí i pé kò wù rárá ni. Àlùbọ́sà tó jẹ́ pé tẹ́ ẹ bá kó sínú ilé tó ti ń pẹ́ jù, yóò ti máa yọ ewé lórí. That means bá a bá gbìn yóò wù. Bọ́ bá já sálẹ̀ ni, àwa náà ní pápá tá a ti lè gbèrú nǹkan bẹ́ẹ̀. Tó bá jẹ́nu pápá ni wọ́n ti ń gbìn ló ti ń wù, ẹja tẹ̀sí ẹ̀. Bó bá jẹ́lẹ̀ lẹ̀dú, bó bá jẹ́lẹ̀ amọ̀. Ìran Yorùbá ti wá ya ọ̀lẹ débi pé àmọ́ nǹkan tá a lè ṣe mọ́. Adẹ̀ ń pariwo kò ṣiṣẹ́, gbogbo wa là ń wá white collar job káàkiri. Orí íńtánẹ́ẹ̀tì ti kún báyìí nísìnyí, orí Facebook ti kún jargons ntó nítumọ̀ tí ò nítumọ̀, orí YouTube ti kún anything tọmọ Nàìjíríà bá ti tọwọ́ bọ̀ báyìí, tí ó bá ti dojú kejì wọn ò ní yọwọ́. Ẹ ò gbà tí tẹlifóònù kọ́kọ́ dé, landline, ó lọ make call ni, lọ́ba de oníléjilé, bí wọ́n ti ní ń bí ni wọ́n ní ń bẹ̀, òun náà tàmó kó gbá wọlé. GSM tún dé, wọ́n tún fi ń call, ká sọ pé yẹn kárí. POS ló tún gbòde kan báyìí, wọn ò ní pẹ́ bàjẹ́, everywhere lọ́wà. Bẹ́ẹ̀ bá wá dẹnu ATM báyìí, àròwó gbà lẹ́nu ATM mọ́, POS náà lọ́ọ́ padà lọ, because àwọn báǹkì náà ni wọ́n ṣe bẹ́ẹ̀. Èrò ọ̀pọ̀ ní báǹkì mọ́. Ẹ lọ sí báǹkì lọ́la, èrò ní pọ̀ níbẹ̀. Kì í ṣe pé àwọn èèyàn ò save owó, kì í ṣe pé wọ́n fowó pamọ́, kì í ṣe pé wọ́n gbowó. POS ti wà lẹ́gbẹ̀ẹ́ lé wọn. Owó tí wọ́n dẹ̀ já yóò ju etí báǹkì ọjà lọ. Báǹkì náà ti rí pé kíní yóò pé àwọn. Tó bá gba ₦10,000 tí wọ́n já ₦35, bó bá jẹ́ lọ́dọ̀ POS ní ₦200 ló fi ṣe. Wọ́n já ₦100 fún báǹkì. Ẹni tó bọ̀ send ẹ̀bẹ̀ tó fún ẹ lówó náà, ó já ₦100, ₦200 ló fi gbà á. Ibi tí wọn náà parí ẹ̀sìn ni pé bàbá kú ní àlọ́ báǹkì náà, àkùkù gọ̀kadà. Ẹ wo, kò ní kò ṣe kíní jàre, the same thing náà ni wọ́n padà kú sí. Ẹ bá ń mú ìyá mọ́ wa lára àbí? Ọlọ́run ní jẹ́ kí ìyá ọmọ wa lára. Lórí ọ̀rọ̀ àwọn tí ń yọ wá lẹ́nu, àwọn jàǹdùkú tí ń yọ wá lẹ́nu, àwọn ẹ̀yà tí wọ́n dó tì wá lọ́rùn yìí, tí wọ́n ní dandan àwọn ò ní kú nílẹ̀ wa, ọ̀nà ń bẹ tá a lè fi lé wọn láìsí jàgídíjàgan débi tẹ́yà kan tẹ́nìkan kan wà fojú sí wa lára tàbí tíjọba fojú sí wa lára. Ìran ṣòwò ní jèrè. Bí wọ́n bá gbé tiwọn kalẹ̀, tèmi náà gbé tèmi náà kalẹ̀. Ṣùgbọ́n lára àwọn tí wọ́n kọ́kọ́ dọ̀tá wa, ó ní àkọ́kọ́ àwọn tí wọ́n ń ta ẹran, àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pa ẹran tà ení, àwọn tí wọ́n ń rà á tí wọ́n ń gé ní nàmọ̀tà èjì, àwọn olóúnjẹ tí wọ́n ń rà á tí wọ́n fi ń dáná oúnjẹ ẹ̀ta, àwọn tí yóò ṣènáwó tí yóò ra màálùú ó di mẹ́rin, àwọn tí yóò jẹ ńlé àwọn náà. Ó ní mo fi ń wo wípé ǹjọ́ rọrùn fún wa ká má jẹ màálùú? Bá a bá wá láàní jẹ màálùú mọ́, kí alternative tá a máa jẹ? Ṣèràn Yorùbá lè tẹ̀lérù nǹkan bẹ́ẹ̀? The earlier the better. Tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ̀gbìn, tá a bá bẹ̀rẹ̀ sí ní dáko, tá a bá bí wọn ò bá tí ì gbèsò Àbújá dé àti ìjẹsù ọ̀rọ̀ rádaràda. Iṣu tí a jẹ jálè oṣù ọ̀nbẹ lóko, à ń pèsè kan níṣu àríkọ́mọ òkú ọ̀dọ̀ òjìgì la fi yọ ọ lọ gbẹ igi báyìí ni lẹ́ẹ̀kìbọ̀ lẹ́ẹ̀mọ́ fi mì báyìí, lẹ́ẹ̀mọ́ fi mì báyìí. Ẹbí kan nígbà míì wọn ò lè jẹ iṣu ẹyọ kan tán, ńlá fi máa ń pè ní àríkọ́mọ òkú ọ̀dọ̀, because tó bá nírú ẹ̀ tọ́pọ̀, bọ́ bá lọ́mọ ẹ̀gbọ́n, tó bá lẹ́gbọ́n kan tó ti kú, ọ sọ pé káwọn ọmọ ẹ̀ ọmọ bọ̀, kí lẹ́ẹ̀ jẹ?
Ṣebí ká ẹ jẹ sun ni, ṣebí ká ẹ jẹ yẹn ni, oúnjẹ ń bẹ, ẹ máa bọ̀. Ìran Yorùbá ti wá dọ̀lẹ́. Ibẹ̀ gangan kọ́ ni mo ń lọ lónìí. Mo yà bàrà síbẹ̀ ni. Ibi tí mo ń lọ, ó ní àwọn tí wọ́n sọ wípé àwọn tí wọ́n ń bú àwọn kábíyèsí wa lórí ọ̀rọ̀ àwọn onísùnmọ̀mí tí wọ́n ń jí alọ́mọgbé, tí wọ́n ń fipá bá wọn lò pọ̀, tí wọ́n ń gba ransom lọ́wọ́ wa. Tẹ́ bá wo fídíò kan ní ìlú kan ní ìpínlẹ̀ Ògùn, wọ́n rí àwọn Fúlàní kan tí wọ́n ń daran. Wọ́n pè wọ́n, ìkànnù wọn sọ wípé òun ní nọ́mbà Aláàfin lọ́wọ́. Gbogbo wa wà surprise àbí? Lójú ẹsẹ̀ náà ló sì kí fóònù mọ́lẹ̀. Ó pè é, wọ́n ní Aláàfin èwo? Àbọ̀bá mi ló fẹ́ dárúkọ, ó ní Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́. Mo ní nọ́mbà wọn, mo ní kò tí ẹ̀ ló wọn, mo ní nọ́mbà rẹ̀, má pè é nísìnyí, á sọ fún wa. Òun ló sọ wípé ká má lọ, ká má ṣiṣẹ́ wa. Ó lè má jẹ́ bẹ́ẹ̀, ó lè jẹ́ ọ̀tọ̀ lẹ́ni tó fẹ́ dárúkọ, because èmi ò nígbàgbọ́ wípé ó lè ní nọ́mbà Aláàfin lọ́wọ́. Kí ni yóò bá Aláàfin sọ? Kí ni yóò pe Aláàfin fún? Ṣé yóò pe Aláàfin jẹ́rìí ọ̀rọ̀ ni? Unfortunately, ó dàbí ẹni pé nọ́mbà ẹ̀ ọ̀ lọ. Ṣùgbọ́n àwọn tí wọ́n dá wọn dúró, wọ́n fi ọwọ́ ẹ̀ ń lè sọ pé wọn ò gbọ́n o, ṣùgbọ́n ká lè mi ni yóò tiẹ̀ lọ kò lọ, ń sọ pé kán mú nọ́mbà yẹn wá, kán jẹ́ kí n pè é láti confirm bóyá nọ́mbà kábíyèsí ikú bàbá yèyé ní tòótọ́. So àwọn èèyàn kan wá wà tí wọ́n ń bú àwọn kábíyèsí, n ò tí ì fẹ́ dárúkọ, mo fẹ́ ṣèwádìí mi dáadáa, because n tẹ́ ń bú àwọn ọba yìí sí kò tí ì yé mi. Immediately tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ni bàbá Aláàfin ti kọ lẹ́tà àìmọye pages sí ààrẹ Nàìjíríà ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Wọ́n sọ ẹ̀dùn ọkàn wọn, wọ́n sọ nǹkan tí Yorùbá ń fẹ́, wọ́n sọ ipò tí Yorùbá wà, wọ́n sọ bó ṣe sú wa sí àti bó ṣe dé góńgórí ẹ̀mí wa, àti pé tá a bá bínú àní ṣe é pàrọwà fún mọ́. Bàbá yan nàná oríṣiríṣi nǹkan ń bẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, kí lẹ tó fẹ́ kí wọ́n ṣe? Immediately tọ́rọ̀ olóyè Sunday Igboho ti ṣẹlẹ̀, wọ́n fáwọn kan ní ultimatum, wọn fún ultimatum. Kábíyèsí Ọ̀nìrìṣà ti gbéra ó lọ Àbújá láti lọ rí ààrẹ Nàìjíríà ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Àwọn olórí ọba méjì ta nílẹ̀ Yorùbá nìyẹn, àwọn méjèèjì ló ti gbé ìgbésẹ̀. Ẹni tó ṣe bí àsán nìyí, a ní kò sá ó mú pa, ẹni tí ò sì rárá ń kọ́. Bọ́n bá jókòó, ẹ̀yin náà lẹ́sọ wípé kò, can you imagine, àwọn ọba wa nísìn wọn ò sọ nǹkan kan o, wọ́n jókòó kalẹ̀, wọn ò ṣe nǹkan kan, wọ́n tún wá gbé ìgbésẹ̀, ẹ̀ tún jẹ́ kí wọ́n lálàáfíà, ẹ̀ jẹ́ kí wọ́n sinmi. Ṣé nǹkan tẹ́ ẹ̀ expect ni kọ́ ni ó dé kọ́ wa ní ó yá ẹ búgà sí, ẹ máa jà, ẹ máa fàjàngbọ̀n, ẹ máa da gbogbo ẹ̀rú lọ? Kò lè ẹ̀fà jáde lẹ́nu wọn. Àbẹ́fẹ́ kí bàbá Aláàfin ó jáde kó gbé ẹnbi tá a tiẹ̀ wá bá dé yìí, ẹ dira fún mi, ojú ogun yá, tàbí ẹ dira fáwọn ọmọ kan, ojú ogun yá. Ibo ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀? Olórí làwọn, ipò tí wọ́n wà, ojú làgbà yá ni, àgbà kan ò gbọ́dọ̀ yánu. Kí wá là ń bú wọn sí? Kí là ń sọ̀rọ̀ àlùfàṣà sí wọn sí? Ipò tí wọ́n wà, ipò tí wọ́n ti téèyàn ti sọ ẹnu láti sọ̀rọ̀ ni. Ìdí ni pé ọba gbogbo ìlú ni wọ́n. Lóòótọ́ ọba Yorùbá ni wọ́n o, ṣùgbọ́n gbogbo ẹni tí ń bẹ lábẹ́ ìjọba wọn ni wọ́n jọba lé lórí. Kò sílùú tí ò ti sí Yíbò, kò sílùú tí ò ti sí Gbìrà, kò sílùú tí ò ti sí Dẹ́tà, kò sílùú tí ò ti sí Haúsá, kò sílùú tí ò ti sí Fúlàní jákèjádò Nàìjíríà. Kò sílùú kan tẹ́ ẹ máa dé tán máa sọ pé kò sí Yorùbá ń bí, tàbí kò sí Fúlàní ń bí, tàbí kò sí Haúsá ń bí, tàbí kò sí Yíbò ń bí. Àtijọ́ wọnú ara wa. Bí ìrẹsì bá dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀, èèyàn ò múra o. Bí ẹ̀wà bá dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀, a lè jókòó tì í ká mọ sàǹkọ̀ọ̀kan, á sa ẹ̀wà tán nú ẹ̀. Bí gàrí àti ìrẹsì bá dàpọ̀ mọ́ra wọn, ọlọ́nà àbáyọ, ẹ̀dá méjèèjì pọ̀ sínú omi, gàrí ó léfò, ẹ máa yọ kúrò díẹ̀díẹ̀, á rí ráìsì ń jẹ, a lè jẹ gàrí díẹ̀ mọ́ ni. Ibi tí ọ̀rọ̀ wa dé dúró nílẹ̀ Nàìjíríà lónìí, àwa ìran Yorùbá, ọ̀rọ̀ wa gba sùúrù. Ẹ̀fọn tó bà lé ní nǹkan níní ọgbọgbọ́n ni.
Ọgbọgbọ́n làgbàlagbà fi sá fún màlúù, ọgbọgbọ́n làgbàlagbà mi. Mo rí pé majority wọn ò lóye, because n tí wọ́n fẹ́ gbọ́ náà fẹ́ kéèyàn máa sọ, àwọn gangan ò fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Èmi ò lè sọ tẹ́ ẹ fẹ́ gbọ́. Ìhà tí nǹkan bá kọ sí mi, ojú ìwòye tèmi lèmi ò fi gbé ọ̀rọ̀ jáde. Ntẹ́yìn fẹ́ gbọ́, tèmi bá sọ tẹ́ ẹ fẹ́ gbọ́, ẹ̀yin ọmọ wa yìn mí. Ọjọ́ iwájú ńkọ́? Àwọn kan ń bọ̀ lẹ́yìn tí yóò wá tú iṣẹ́ wa wò. Àwọn èèyàn kan ń bọ̀ lẹ́yìn wá ọ̀la tí yóò wá tú iṣẹ́ tá a bá tá à ń ṣe lọ́wọ́ lónìí wò, tí yóò wá gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o, wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o, àwọn mọ̀láìkà méjèèjì wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o. Dáadáa la ṣe ni wọ́n yẹ̀ wò, ìkejì la ṣe ni wọ́n yẹ̀ wò. Ìdí nìyí tí kálukú fi gbọ́dọ̀ mú òpó tí yóò tọ̀. Màmá sọ èmi ọ̀wọ́ rẹ̀, ẹni bá ń wọ́ rẹ̀ yóò jẹ́ dòdò, ẹnu rẹ̀ ò ní lè sòdodo mọ́, because tọ́rẹ̀ rẹ̀ bá ṣe tí ọ̀dà ò ní lè sọ̀rọ̀ sí, ò ní lè tọ́ sọ́nà, ò ní lè pé sákìyèsí. Ìdínú tí mi ò fi wọ́ rẹ̀, mi bá ṣe tó dùn mọ́ lónìí, ó lè jẹ́ lọ́la ní ṣe tí yóò dùn ọ́ o, ó fi soso ó fi kínra ni bọ́lọ̀ ń bá ṣe dá mi ń tèmi nu. Tí n bá dẹ̀ ṣe tí yóò dùn ọ́ lónìí, ó ṣeé ṣe kọjọ́ la ni ó ṣe tó dùn mọ́ ọ́. Má fi selfish interest tiẹ̀ against mi, ọ̀la ni kò rò. Má fi selfish interest tiẹ̀ lépa mi, ọ̀la ni kò rò, because tí mo ṣe tí ò ní túmọ̀ sí ọ lónìí yóò ní túmọ̀ sí àwọn kan lọ́la, because àwọn èèyàn kan ò rí mi gẹ́gẹ́ bí dictionary, wọ́n máa wá tú mi wò, yẹ̀ mí wò pé ọkùnrin sọ nǹkan kan gbà báyìí. Ìdènà tí n ò fi wọ́ rẹ̀. Ṣùgbọ́n gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ á bi ra wa léèrè, sáà nífẹ̀ẹ́ Yorùbá ṣe torí Yorùbá la ṣe ń ṣe é? Mo ti sọ̀rọ̀ kan sẹ́yìn wípé tá a bá fẹ́ kí Yorùbá ó fẹnu kò, tí Yorùbá bá fẹ́ jáde kúò lóko ẹrú, tá a bá fẹ́ gbòmìnira ń tòótọ́, gbogbo àwọn ẹgbẹ́ tá a dá sílẹ̀ yìí, ká lọ kó wọn papọ̀. Àjọ lórí ìǹsọ lórí ìmọ̀fẹ́jà rẹ ìmọ̀fẹ́jà lága ńlọ́fàá tẹ́gbẹ́ fi pọ̀. Ẹ̀wọ̀n recognize mi tó Ọlọ́run ọba nífẹ̀ẹ́ yẹn hàn ntọ́fà tẹ́gbẹ́ fi pọ̀ nìyẹn. Àmì ìlẹ̀gbà kẹ́nìkan máa pàṣẹ lé mi lórí ìlẹ́gbẹ́ fi ń pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ wá wá pọ̀ kọ̀ wá nítumọ̀. Mẹ́lẹ́ ọ̀bá gbórúkọ Oòduà sẹ́yìn, yóò ilé ògbórúkọ Yorùbá sẹ́yìn, ilé ògbórúkọ kínní kan sẹ́yìn. Ẹjẹ́ ayọ̀ sentiment kúrò ń bẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ nípa Odùduwà nation tá à ń sọ. Àtìlé la ti kọ́kọ́ ń fail lọ. Àwọn èèyàn kan criticize flag ẹ pé orí ológun tẹ́ fi bẹ́ẹ̀, àmì òòṣà ni. Ẹ ṣe gbé Bíbélì bẹ́ẹ̀, ẹ ṣe gbé Kúránì bẹ́ẹ̀. Ṣé Kúránì jẹ́ tiwa àbí Bíbélì ló jẹ́ tiwa? Ṣé ìran Yorùbá ló ní Kúránì, ìran Yorùbá ló ní Bíbélì? Èmi Àkàndá suggest flag ọ̀ngàn, ẹ yorí ológun kó ń bẹ̀ kàbádáyà, ká má fi Bíbélì sí, ká má fi Kùránì sí. Ẹjẹ́ ajé ó jẹ́ plain blue, green, white kọ́ wà bẹ́ẹ̀. Bó bá jẹ́ ìràwọ̀ méje àbí nǹkan kan tá a fi yí ipò yẹn náà la fi bẹjọ́ wà ń bẹ̀, kórí ológun má sí ń bẹ̀, kórí Odùduwà kankan má sí ń bẹ̀. Ìyẹn jẹ́ àkíyèsí tèmi nípa Olódùduwà nation dé. Tó bá jẹ́ lóòótọ́ la fẹ́ jà f'Odùduwà nation, ẹ dákun, ta la nígbàgbọ́ nú ẹ̀ gan ta fẹ́ tẹ̀lé? Because mo bá ọ̀rọ̀ kan pàdé lórí ẹ̀rọ ayélujára níbi tí olóyè Rasaq Arógundádé tó ti ń ké fatafata, tí ń sọ pé Gani Adams ò kí ń sọmọ Yorùbá, tó bẹ̀rẹ̀ sí ní tú àṣírí ara rẹ̀, tó rò pé ó ń tú àṣírí Gani Adams. Because ìbéèrè tó kọ́kọ́ wá sọ̀kan tèmi ni pé kí ni tó fẹ́ gbà ń bẹ̀ gan? Ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́, ẹ jẹ́ ká fún àwọn tí ò tí ì láǹfààní àti bá pàdé láǹfààní láti sáré gbọ́ èyí tí olóyè Rasaq Arógundádé, olùdásílẹ̀ OPC New Era, tí wọ́n sọ. Àwọn àti àwọn Gani ni wọ́n jọ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Abẹ̀sí change díẹ̀ díẹ̀.
Àwa di pé àwa ní kó ní ká kú kó tiẹ̀ lọ máa kó lọ máa build structure sí ìlú ẹ̀. Àwa la fẹ́ lọ build structure sí ìlú Gani Adams, which is Arigidi Àkókó. Níjọ́ tá a lọ sílùú yẹn náà, Gani ò mọ̀nà ìlú yẹn.
Kò mọ̀nà lu tọ́bi sí kẹ̀.
Mo fọ́ náà búra fìkàbà. Mọ̀nà ìlú yẹn, ìgbà tá a dé Àkúrẹ́ láti Àkúrẹ́ láti sọnù, Àkúrẹ́ láti mí sọ.
Mi ò gbàgbọ́ sá òṣùṣọ́. Lost house lórí ọ̀nà.
Àkúrẹ́.
Geographically sir.
Àti lọ́gbà tá a mọ̀nà. Nígbà tá a máa rìn, tá a máa wọnú gbórí rìn, tá a máa padà tó àrìn Nàìjíríà wa tó pàṣẹ Àkúrẹ́ last. Àpàdà mọ̀nà ìlú yẹn.
Ṣé wọ́n sọ lùnú ni àbí lùnú sọ wọ́n nù sà?
Kékeré ló ti kúrò nílé, torí tó lè fà tó kúrò nílé pé bàbá ẹ̀ civil servant bàbá ẹ̀. Nígbà tí gẹ́gẹ́ bí ìtàn tí ọba àlùwà àná tí ó sọ fún wa nígbà Bẹ́ẹ̀, nígbà tó arrest Gani ní 2005, tó arrest ẹ̀, ta lọ bá ọba yẹn pé kó help wa, pé ta ló mọ̀ ta lè lọ bá tán lè fi Gani lẹ̀.
Sákì àná.
Nínú ìtàn tó bá sọ fún ẹgbàá yẹn ni pé ó ní Gani, ó ní kì í ṣe ọmọ ìlú àwọn. A ní kí ló dé? Àbájẹ́ kó yé wa pé wọ́n wá sọ̀tàn ẹ̀, wọ́n wá ní generation Gani mẹ́ta ló wà nílùú yẹn. Ká bí ká sọ pé four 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 fathers ẹ̀.
Ó yé mi sà.
Nínú ìtàn yẹn, àwa gẹ̀tù ni pé bàbá tó jẹ́ bàbá tó jẹ́ bàbá ẹ̀ nìkan ló ní traces nínú Arigidi. Bàbá yẹn gan ló ń pè ní Ádámù.
Adams.
Ádámù, not Adams, Ádámù.
Adamu gangan.
Ádámù ní Adams.
Orúkọ málà ni.
Àwọn náà padà yìí sí Adams. Òun ló dẹ̀ yìí sí Adams. Ádámù ni. Ádámù yẹn ló wá bí Lámìdí. Lámìdí ló bí Gani. Tó bá ti kọjá yìí, ẹ lọ bí ẹ kí Gani kó sọ ẹsẹ mi tó bí Ádámù.
Adamu.
Sí nílé tó bá dẹ̀ ń tòrò, ọmọ àlègbò tó bá ọmọ àlè bá ti dàgbà, á wù ọmọ pé bó ṣe bá ṣe mọ̀ tó ní irun gbẹ. So gbogbo àtàwọn mi kan máa ń gbàjẹ́ náà pé Gani, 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 mo kò máa wọn kó dà pé ti ṣì. Yorùbá ti kẹ́rọ àti kẹ́rọ kẹ́rọ mẹ́rò tipẹ́tipẹ́.
No balance checking.
Bẹ́ẹ̀ ni, ọmọ Núpé ni Gani.
Nupe kan náà.
Núpé ni Gani.
Bí ọ̀nà tápà ni sà.
Bẹ́ẹ̀ ni, Núpé Gani. Ṣe rí Àdàmú yẹn, nígbà tó máa tẹ̀dó sí Oǹdó, wọ́n pè ìlú kan ní Ẹ̀pìnmì ní Oǹdó State. Ìlú yẹn ni Àdàmú dé sí. Bàbá yẹn ó wá, wọ́n ní ó jalè ìyẹn Àdàmú, wọ́n wá bá níṣẹ́. Ọba Sákì Arigidi, Ọbọlá ní pẹ̀kún ló wá fún àgbà wá sí Arigidi kó máa bọ̀ lárigidi. Ló wá ní kó wà ní kọ́rídọ̀ òun nínú ní pálásì òun. Ló wá fi fún níbì kan, wọ́n pè bẹ́ẹ̀ ní Ìsàlẹ̀ Tápà. Ó wà ní very close to palace. Nílẹ̀ Yorùbá, gbogbo ẹni tó bá ń gbé nínú ní káàbì kan, wọ́n pè ní nínú gà láì ṣe ọmọ ọba, ẹrú ni. Ẹrú ló ń gbé nínú gà láì tó bá ti kì í sọmọ ọba o. Bọ̀kọ́ àti fún gbé nínú gà ni kò jẹ́ kó jẹ́ agbálẹ̀ àbí ló ń fún ẹṣọ́ bá lóko, ló ń fún ní ló ń fún lóúnjẹ, àwọn bíbí ṣe jẹ́ nìyẹn. So
Ìsàlẹ̀ Tápà.
Bẹ́ẹ̀ ni, Ìsàlẹ̀ Tápà. Ibi tí.
Ẹ ó dàbí ẹni pé ẹ ti rí many things speak nínú nǹkan tí Rasaq Arógundádé, olùdásílẹ̀ OPC New Era, tí wọ́n sọ. Ẹ jẹ́ kẹ́mi àti ìjọ béèrè lọ́wọ́ ara wa, ńbo nìran Yorùbá ń lọ? Ǹjẹ́ a lè gba Odùduwà Nation? Ara àbùkù ara wa tá a fi lè gba Odùduwà Nation lélẹ́yìí. Ǹjẹ́ a lè gbọ́ Odùduwà Nation? Ara àbùkù ara wa tá a fi lè gbọ́ Odùduwà Nation ó ní kí nǹkan ọmọ ti ṣẹlẹ̀ ká ti mọ̀ bú àwọn kábíyèsí. Ẹ yọ tèmi sọ́tọ̀ o. Tèmi bá bú ọba, ó ní nǹkan tí irú ọba bẹ́ẹ̀ ṣe, kì í ṣe àríìrí sọ tàbí àtàmọ́ àtàmọ̀ máwọn kábíyèsí wa, kì í ṣe àwọn tí ń jà fúnlẹ̀ Yorùbá. Lóòótọ́ ni pé kò sí ẹni tí ọwọ́ ẹ̀ mọ́ 100% nínú gbogbo wọn, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ tòlú, gbogbo ayé ní kó mọ́ra o. Ẹni ó bá fẹ́ tòlú, gbogbo èèyàn níyìn. Lóòótọ́, lójú gbogbo ará Ìbàràpá, gbogbo èèyàn gangan, olóyè Sunday Igboho mẹsáyà ni Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹnjìnìà Ṣèyí Mákindé ọ̀tá wọn ni, àbí bẹ́ẹ̀ kọ́? Meanwhile, àwọn méjèèjì ló lè jẹ́ ọ̀rẹ́ wọn ní Bàràpá, ṣùgbọ́n ọ̀nà tí àwọn méjèèjì tí kálukú gbégbà lọ́sọ̀tọ̀ọ̀tọ̀. Ntọ́lóyè Sunday Igboho ṣe ọ̀tọ̀nà 100%, ṣùgbọ́n gómìnà kankan ò lè ẹ́fà ṣerú ẹ̀ láéláé. Gómìnà Akérédolú tó fún wọn ní ultimatum kò sọ pé kí wọ́n máa lọ sílùú wọn o. Ó ní kí wọ́n má da màlúù nínú igbó mọ́. Kò sọ pé káwọn Fúlàní tó bá wà ní Ondo State kí wọ́n máa lọ sílùú wọn. No, ultimatum tó fún wọn kọ́ nìyẹn. Ultimatum tó fún wọn ni wípé ẹ̀ẹ̀kan má da màlúù nínú igbó ìpínlẹ̀ Ondo mọ́. Òun fún wọn lọ́jọ́ 7 kí wọ́n lọ ní ranches. Ẹni tí ó bá wà lé ní ranches kó máa lọ ìlú ẹ̀. Tá a bá fẹ́ kílẹ̀ Yorùbá ó dáa, olóyè Sunday Igboho la rí lónìí. Àwọn kan ti wà bẹ́ẹ̀ sẹ́yìn, àwọn kan ń bọ̀ lọ́la. Tá a bá rí ìyàwó tá a kọ̀ yálé, á jẹ̀yà ẹ̀. Tá a bá rí olóyè Sunday Igboho tá a wá nígbàgbọ́ wípé Gani Adams ò wúlò mọ́, á jẹ̀yà ẹ̀. Because pàṣán tá a fi nà yálé àfi sórí àjàmọ́, abẹ́ ibùsùn ìyàwó là ń fi sí. Bó bá ti fẹ́ kọjá àyè láàfàyọ lábẹ́ ìrọ̀rí ẹ̀, ó rò pé ó jìnnà kó jìnnà, èwo làbọ̀rọ̀ mọ́ nàgà sórí àjà. Ẹni tó fẹ́ lọ sìnkú ẹ̀gbọ́n ẹ̀ ní hòhò tó má burú rẹ̀ dání, ó ń júwe bí wọ́n ṣe sìnkú tó náà nìyẹn. Ìran Yorùbá ò lè fẹnu kò bẹ́ẹ̀ láéláé. Ẹ jẹ́ ká appreciate ara wa, ẹ jẹ́ ká fi ara dára wa, ẹ jẹ́ ká gbà fúnra wa, ẹ jẹ́ ká fìfẹ́ bára wa lò. Ìgbà tí Yorùbá tó lè gòkè àgbà nìyẹn, ìgbà tó orílẹ̀-èdè Yorùbá tó lè dúró nìyẹn. Òótọ́ ìsinmi tá a lè ní ó ní pé kílẹ̀ Yorùbá ó dá dúró ká wà lómìnira. Ṣùgbọ́n bí yóò ti ṣeé ṣe, òun náà la àti ìrìn lọ́nà rẹ̀. Afẹ́ràn ilé, akórira ilé, ilé tá a kórira ó ṣeé ṣe kọjú òun ló ní ọ̀nà àbáyọ síṣòro wa, yóò pa mọ́ra ni, kò ní sọ jáde. Because ẹ hate mi, ẹ lè jàǹfààní mi náà. Ìran Yorùbá gbọ́dọ̀ padà sílé pẹ̀lú wọn bá tí mo sọ lónìí láti lọ ṣàtúnṣe àti àtúntò sírìn àjò ayé wa. Ọjọ́ wo, oṣù wo, ọdún wo ládùúdé atarodo látòkè ọya lásán dà, ládùúdé báwa wọn dà, ládùúdé tàǹtàṣe dà, tàǹtàṣe tẹ̀ ti kóra kúrò lọ́jà àjẹmọ́ àdẹ̀torí ẹ̀ka kú. Báwà tí wọ́n ń pè ní báwà yìí sọ̀ǹbọ̀ la wà mọ́ sí, à ń gbìn lọ́dọ̀ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ata sọ̀ǹbọ̀ náà ni wọ́n pè ń báwà fún wa. Báwà yìí la fi ń rọ́pò tàtàṣé nìsín. Àdẹ̀torí ẹ̀ka kú, ọbẹ̀ òdẹ̀ torí ẹ̀kọ́ má dùn, kọ̀dẹ̀ torí ẹ̀kọ́ má gbóúnjẹ dọ́nà fún. Ọjọ́ wo ládùú dàlùbọ́sà òkè ọya dà? Ọjọ́ wo ládùú di ẹ̀wà wọn dà? Because àwa gangan ń gbin ẹ̀wà, adẹ̀ ń rí ẹ̀wà jẹ, èmi ti gbìn rí. Ọ̀dẹ̀ so tí ìbá sàwọn ewúrẹ́ tí ó jẹ́. À ń gbin iṣu, ṣùgbọ́n wọn bá iṣu tá a fẹ́ jẹ lókù tá à ń gbìn, àgbìn eléyìí tí ọ̀pọ̀ rẹpẹtẹ tá a lè tà. Ọjọ́ wo ládùú de su Àbújá dà? Báwọn ará Àbújá ọ̀bá wá gbin iṣu, dọ́símì páàní jẹ́ṣu. Tán bá dẹ̀ ń sọ ẹ̀yà tó ní ilé ọlọ́ràá, ìran Yorùbá ni. Gbin àgbàdo sójú títì lásán yóò wù, tó bá sátìrí Yorùbá yẹ̀pẹ̀ díẹ̀ fìdí múlẹ̀. Ìran Yorùbá ní láti padà sílé. Bàbá sọ pé a fẹ́ gba Odùduwà nation àbí Yorùbá nation, kí la fi bọ́ra wa nínú ẹ̀? A máa import rice ni àbí? A import ẹ̀wà náà ni àbí? A import ata náà ni àbí? Bọ́n bá wá fẹ́ pa wá rẹpẹtẹ, ǹjọ́ nira fún wọn láti ṣe. Then sẹ́ràn Yorùbá ò lè lọ wá ẹ̀yà màlúù kan tí wọ́n lè sìn? Bó ṣe ẹ̀ ńlá tí bàbá Awólọ́wọ̀ lọ mú wá ń gbà yẹn, ẹjẹ́ àsìn. Aláwọn olówó tí wọ́n lè sin màlúù, eléyìí tí wọ́n fi ń rà sọ́dọ̀ àwọn Fúlàní o, Kí ló dé tí wọn ò rà gbà fún? Àìmọye lẹ̀ níbẹ̀ ńlẹ̀ Yorùbá, àìmọye pápá sálálu. Bẹ́ẹ̀ fẹ́ ra 1,000 acres ọ wà. Ilé táwọn chọ́ọ̀chì fi ń ra 1,000, 3,000 acres, kí ni wọ́n fi ṣe? Wọ́n fi ń kọ́lé gbé tí wọ́n fi yọ táìtì, tí wọ́n fi yọ gbogbo salary òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn tán. Ilé tẹ́ máa gbé, tẹ́ máa fẹ́, tẹ́ máa dàgbà, tẹ́ ní lè jogún ẹ̀fọ́ mọ́. Àwọn wá ń ralẹ̀ lọ sálálu, kí ni wọ́n padà fi ṣe lọ́la? Gbogbo àwọn ilẹ̀ yìí a ní láti fi sin nǹkan ọ̀sìn. Ǹjẹ́ ẹ mọ̀ ń tó ṣẹlẹ̀ sí àwọn ẹran tí bàbá Awólọ́wọ̀ kó wá láti Argentina nígbà yẹn, àwọn màlúù tán kó wá tí wọ́n ń sìn? Ṣé ẹ mọ̀ pé lórúkọ ìjọba ni wọ́n fi ń sìn nílẹ̀ Yorùbá? Oríṣiríṣi ìlànà ni bàbá yẹn fún wa. Mo kọ́ ẹ̀kọ́ púpọ̀ lára bàbá Awólọ́wọ̀, bákan náà lára bàbá Adégòkè Adélábù Pẹ̀nkẹ́lẹ́mẹ́s Peculiar Mess. Tó bá gbìyànjú ka ìtàn àwọn bàbá yìí tàbí ka ọ̀rọ̀ wọn, ọ̀nà àti ṣèjọba ò nira, nǹkan tán fi ń ṣèjọba ò nira. Jẹgúdújẹrá làwọn tí ń sọ lórí wa ni. Láàrin 1960 tá a gbòmìnira ni wọ́n ní bàbá yìí lọ sí Argentina tó lọ mú ẹ̀yà màlúù yẹn wá. Ìgbà táwọn ológun dẹ̀ dìtẹ̀ gbàjọba, wọ́n dẹ̀ gbé màlúù patán kọ̀ọ̀kan. Èmi ò fẹ́ ṣe birthday girlfriend ẹ̀, ẹ lọ gbé màlúù kan wá. Èmi ò fẹ́ ṣe kómọ, kan lọ gbé màlúù kan wá. Èmi fẹ́ ṣe ìyàwó fọ́mọ ẹ̀, kan lọ gbé màlúù kan wá. Wọ́n fẹ́ ṣe àsúnjẹ lọ́gbà ní Dọ̀dán Baraki, ẹ lọ gbé màlúù kan wá. Bí wọ́n ṣe jẹ màlúù tán nìyẹn o. Wọ́n jẹ tòkè ọya tán o, ṣùgbọ́n tilẹ̀ Yorùbá wọ́n jẹ tán. Èròǹgbà Fúlàní àtàwọn tí wọ́n jẹ́ olórí látọ̀dọ̀ wọn ni pé ká dìpẹ́ǹdì lé wọn nínú ìrìn àjò ayé wa lójúmọ́, because ata tá à ń jẹ lónìí, ọ̀dọ̀ wọn ló ti ń wá. Tòmátò, ọ̀dọ̀ wọn ní ti ń wá. Tòmátò tá ẹ lè gbìn sẹ́gbẹ̀ẹ́ lé, tòmátò tá ẹ lè gbìn sóko, tẹ́yìn gangan lè já rẹpẹtẹ. Ọjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Lára nǹkan tí mo ní kí n wá sọ fún wa nìyí o, and kí n dẹ̀ tún sọ nípa Fọ̀lúmọ́ Volunteers Movement, Fọ̀lúmọ́ Volunteers Movement, FVM, ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, àwọn ni wọ́n ń ṣètò ẹ̀. Yorùbá Council of Youth Worldwide, àwọn ni wọ́n ń ṣètò ẹ̀. Kí ni Fọ̀lúmọ́ Volunteers Movement wà fún? Ìkójọpọ̀ àwọn security networks tí wọ́n lè ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn security tìjọba. Èmi làmọ̀tẹ́kùn ni o, èmi ló OPC ni o, èmi làgbẹ́kọ̀yà ni o, èmi ni vigilante ni o, èmi làwọn ọdẹ ni o, tí wọ́n lè ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tìjọba, bóyá ọlọ́pàá ni, bóyá DSS ni, sọ́jà ni, wọ́n mind láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn, but wọ́n máa jẹ́ volunteers. Wọ́n pín sóríṣiríṣi ìsọ̀rí ìsọ̀rí. Welcome development ni lórí àwọn ajínigbé, lórí àwọn tí wọ́n fipá bá àwọn obìnrin wa lò pọ̀, lórí àwọn tí wọ́n fẹ́ràn jẹko wa. Olóyè Sunday Igboho ti wà lóògùn nípínlẹ̀ Ògùn. Kí wá ní ìgbésẹ̀ tó yẹ káwa tá a wà nílé ó gbé jákèjádò ilẹ̀ Yorùbá? Ìgbésẹ̀ tó yẹ ká gbé ni wípé ẹ má ṣẹ̀ṣẹ̀ dúró de kíjọba ó fún yín láṣẹ o láti dáàbò bò lóyún o. Bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń retí àṣẹ ìjọba kan, ẹ má ẹ̀ṣẹ̀ retí ẹ̀. Ọ̀pọ̀ lẹ́sùn fi yagi lóko. Àwọn ìbọn síto, ìbọn pàtó, ìbọn sakabula tá a fi dẹ̀gbẹ́ ọ̀kẹ́rẹ́, ó lápátí ò lápátí, kò sẹ́ńtọ́ jẹ́ gbà kí wọ́n dojú ìbọn kan. Bẹ́ẹ̀ nìkan bá najú ẹ̀ sí ọ̀gbà, arákùnrin kọjú kínní ìsẹ́gbẹ̀ẹ́ torí Ọlọ́run àpé mi ò yìn, mi ò kí síbẹ̀, òkì òkì kọjú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, Ọlọ́run ní járéèdì. Which means ẹ jẹ́ ká dáàbò bo agbègbè wa, ẹ jẹ́ á dáàbò bo ìlú wa. Ẹ.
Ẹ jẹ́ ká dáàbò bo àwọn palace, ẹ jẹ́ á dáàbò bo àwọn iléèwé, àwọn ilé ìjọsìn wa. Lọ́jọ́ Sunday, lọ́jọ́ Jímọ̀, kí gbogbo èèyàn má sọ wípé a fẹ́ kírun ni gbogbo wa wá wọ̀ sínú mọ́sálásí tán, especially mọ́sálásí tó bá súnmọ́nú gbó. Ẹ jẹ́ káwọn èèyàn kan jẹ́ alábòójútó mọ́sálásí yẹn lóde nígbà tí ìrun Jímọ̀ ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni lọ́jọ́ Sunday, wọ́n pa kábíyèsí nípínlẹ̀ Ondo, wọ́n ń jí ọba gbé láàfin. Ìran Yorùbá, àsìkò tó o láti ronú o. Àwọn tí wọ́n ń bú kábíyèsí, tí wọ́n ń bú àwọn ọba wa, tí wọ́n ń sọ̀rọ̀ àlùfànṣá sí wọn, mi ò tí ì farabalẹ̀ gbọ́ àwọn nǹkan tí wọ́n send sí mi ń pa ẹ̀. Wọ́n farabalẹ̀ gbọ́, wọ́n dẹ̀ wá sọ̀rọ̀ nípa ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Eléyìí tí wọn ò bá jó lẹ́nu nínú àwọn tí wọ́n ń bẹ lórí social media tí wọ́n nígbàgbọ́ wípé àwọn ọba wa làwọn máa fi ta yín, á jọ wòra wa lójú o. Tó ìyín ni wọ́n dùn ó náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti ń wé eléyìí ọ̀jẹ̀nu mi lọ. Àkàndá ọ̀rọ̀ bí mo bá wí lájò wọn ò ní gbé ránṣẹ́ lé. Àbọ̀ mi mọ̀ rè o, àbọ̀ mi mọ̀ rè o, mo ti jíṣẹ́ ràn mí, àbọ̀ mi mọ̀ rè o, mo bẹ̀rù àgbà. Ẹ má gbàgbé láti subscribe sí channel mi lórí YouTube, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, Nkórìtà Kò Yé Mi, Ẹwà Èdè Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV, Òwe Yorùbá TV, Àṣà Yorùbá TV, Oríkì Yorùbá TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Omi ìmọ̀ràn ọ̀nbẹ̀ǹbẹ̀. Eléyìí tẹ́ ẹ bá dé, tẹ́ ẹ bá tí n bá ti disappoint yín bẹ̀, ẹ jáde padà. Pẹ́ ẹ dé channel mi, ẹ wá rí nǹkan kan pick, ẹ rí ẹ̀kọ́ kankan kọ́, tàbí ẹ bá nǹkan tó jọra wọn ń bẹ̀, ẹ jáde padà, ẹ mọ́ tẹ̀lé mi mọ́. Ẹ follow kẹ́ like page mi yìí lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Èdè àti àṣà Yorùbá ò ní wọ́n mi. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, 09048519362, 09048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Adúpẹ́ pé network fún aláàyè láti sọ péréte yìí o. Ẹ má bínú bóyá ṣe ségesège níbẹ̀rẹ̀. Oorun ayọ̀ lásùn àwa tá a wà lálẹ́, ẹ̀yin tẹ́ wà láàárọ̀, ẹ kú ojúmọ́ o. Ẹ̀yin tẹ́ wà lọ́sàn-án, ẹ káàsán. Ẹ̀yin tẹ́ wà nrọ̀lẹ́.